Ẹ wá wo odidi ọba nílùú Ìwó, ẹ wo ohun tí wọ́n sọ́dà. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọ́n sọ́dà ni, nítorí pé bí àrò Haúsá Haúsá ò ní bá àpapá lúwa tọ́ba ìlú ò bá ti ní kínní yìí, common sense, ọ̀rọ̀ kínkínní ni ó trigger wàhálà nù gbèsè ayé. Bẹ́ẹ̀ gba àfáà kó máa kọ́ máa ń kéwú, bí ò fọmọ lóyún, bí ó fún ìyá ọmọ lóyún. Bẹ́ẹ̀ gba àfáà pé kó wá ṣe nǹkan bìkan, bí ò dábẹ̀rú yóò ba bẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ pé pásítọ̀ pé kó lè orí ọmọ ni wọ́n lọ máa gé kiri. Wòlíì ta ni ó gbàdúrà fún yàn tí tó ń káfọ̀ṣẹ́ sínú àpótí. Gbogbo ibi tí wàhálà ti wà, nítorí pé kò bá ìlànà òfin wa lọ. Wọ́n kàn dúró dúró pé káwọn kan lọ ṣiṣẹ́ wá, káwọn dẹ̀ máa gbà lọ́wọ́ wọn. Ìdúró tán dúró nìyẹn. Tó o bá tún fún wọn lówó, wọn á tún yín Ọlọ́run tàbí kò wọ́n ṣàṣe ọ àwọn arìnrìn àjò wọn nù. Tí ò fún wa ní ìlànà tá a máa gbà jẹun, ṣùgbọ́n tí fún wa nílànà bá ṣe máa lé ọ̀run tá a sì wà láyé tá a ti kú. Bó o ní àwọn ọmọ tá a bá fẹ́ kọ́ ọ̀run kọ́, tá a kọ́ wọn lẹ́kọ̀ọ́ ayé, bó òun ò ṣe ní dìṣòro sí àwa tá a wà lé ayé lọ́rùn.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ilé tó gbé wa wá sórí ètò lẹ́nìí tó láì ní dónà pẹ́nu, mi fẹ́ ká sọ̀rọ̀ jù, torí ẹ̀ ló jẹ́ kí n fẹ́ sáré mú àwọn tó tún súyọ wá ní agbègbè wa àti lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá, òun ló gbé mi wá lénìí. Ṣé rí, Yorùbá máa sọ̀rọ̀ kan, wọ́n ní tẹ́ bá rí ilé kan tí ń tò, ẹni ilé tẹ́ bá dé tí ibẹ̀ bá ń tò lọ́wọ́lọ́wọ́, ọmọ àlè ibẹ̀ ìdàgbà. Ó túmọ̀ sí pé kò fẹ́ẹ̀ sílé tí ò fẹ́ẹ̀ lọ́mọ àlè. Ntí Yorùbá yẹn ń túmọ̀ sínú léléyìí tó ń jẹ́ káwa gan máa rí bí ìgbà tó jẹ́ pé ṣé dandan ni kí ìdílé ó lọ́mọ àlè ni? A ti fẹ́ ṣe tọmọ ọkọ sí nígbà tá a bá tó ń kálè mọ́mọ ọkọ ntí ò tó wa pín tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán máa lè tún wá ń yọjú ńbẹ̀, tó sì jẹ́ pé kò ní contribute kankan tiẹ̀, àfi bíbí ó ṣe bàjẹ́ tí ò ní lójú. Tẹ́ ẹ bá wo ìlú Ògbómọ̀ṣọ́ àti ìlú Ìwó lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, nǹkan kan bẹ tèmi tí mò ń perceive lórí ìlú méjèèjì yẹn tó léwu fúnlẹ̀ Yorùbá àtọjọ́ iwájú àwọn àràn òtù. Ó léwu o. Ìlú méjèèjì tí mo dárúkọ ní ìsìn léwu. Mo sọ ọ̀rọ̀ kan níjọ́ ní, mo ní pánsá òfura pánsá jáná, àjà òfura àjà jìn. Ọ̀rọ̀ bàbá wa ní o. Wọ́n ní bólé ò bá fura olè ó kó, bólé ò bá fura olè ó kó. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Yóò bá sì tún máa pa òwe kékeré kan, wọ́n ò ní ìjì tí bá ń jà tí ń kásọ lọ́rùn èèkàn nínú yàrá, kẹ́ni tó wọ tiẹ̀ sọ́rùn náà mọ́ ṣàfira. Ìtumọ̀ tí ń bẹ ńlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ àti ìlú Ìwó rèé o. Ogun ẹ̀sìn ń tí ń tàn kálẹ̀ ilẹ̀ Yorùbá díẹ̀díẹ̀. Ká tó wá sílẹ̀ Yorùbá, mo fẹ́ ṣàwọn fídíò, àwọn àfihàn fọ́nrán kan ní tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ nílẹ̀ Haúsá, àwọn tí wọ́n ti wà nú ẹ̀ láti ọdún tó ti pẹ́, tí omi àlàáfíà ìlú wọn Ọlọ́run ti bọ́lọ̀ ni. Ta ni tó ń pè mí? Lóríṣiríṣi ọ̀nà táwọn kinní yìí ń gbà ṣẹlẹ̀ sí wọn ní àwọn ìlú wọn, tí ń fún wọn ní ẹ̀fọ́rí ńlá. Màá fi fọ́nrán kan hàn yín nísìnyí. Fọ́nrán yẹn òun rèé láti ilẹ̀ Haúsá lọ́hùn. Ẹ lè má gbọ́ nǹkan tó ń sọ dáadáa. Ṣé ẹ rí nǹkan tó ń fèsì ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Haúsá?
Ẹ máa rí tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ rí i pé
Mai dada da nan da aka ce.
àwọn terrorist, àwọn bandits, àwọn lẹ̀ ń wò tí wọ́n di òyìnbó kan mú sáàárín. Ẹ ti rí fídíò ẹ dáadáa. Mo kàn fẹ́ ṣàfihàn lórí ọ̀rọ̀ yìí ni láti fi lè sọ̀rọ̀ fún yín.
Allahu Akbar. Eh, muna Eh, Allahu Akbar mai dada.
Ó jù báyìí lọ o, akànníkà fẹlẹ́ hàn yín wéré ni. Ó jù báyìí lọ ní tí wọ́n ń fèsì nílẹ̀ Haúsá lọ́wọ́lọ́wọ́ nù, tí wọ́n ń fèsì nílẹ̀ Haúsá lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Lélẹ̀ tá àti ilé sọ pé ìgbà báyìí ni ó dópin. Kí sì ló bí ẹ̀sìn? Ẹ̀sìn tí ò fún wa ní ìlànà tá a máa gbà jẹun, ṣùgbọ́n tí fún wa nílànà bá ṣe máa lé ọ̀run tá a sì wà láyé tá a ti kú. Bó o ní àwọn ọmọ tá a bá fẹ́ kọ́ ọ̀run kọ́, tá a kọ́ wọn lẹ́kọ̀ọ́ ayé, bó òun ò ṣe ní dìṣòro sí àwa tá a wà lé ayé lọ́rùn, bó òun ò ṣe ní rán ẹ̀yin tẹ́ ẹ lálàáfíà sọ̀rọ̀ ọ̀sán gangan, nítorí gbogbo ẹ̀kọ́ tá a fi kọ́ wọn ẹ̀kọ́ ọ̀run ni, kò sí ẹ̀kọ́ ayé kankan bẹ̀. Ibi tí wàhálà ti wà rèé o. A sì ń pe ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó ti ń láàrónú. Àwọn èèyàn ìjọba ó ti gba ìyànjú tiẹ̀ títí títí, kò rí nǹkan kan ṣe sí i, nítorí pé kínní ti di àṣà àti ìṣe tilẹ̀ tiwọn. Ẹ̀ẹ́ràn máa lọ lé kéwú. Ìlànà tá à ń lò ní Nàìjíríà ń bí ìlànà Gẹ̀ẹ́sì ni. Ẹ̀sìn rán máa lọ lé kéwú. Ọmọ kéwú tán, ó ké gbogbo ẹ̀, ẹ̀ tún rán lọ Saudi, ó ké Saudi tán, ó tún padà wá sí Nàìjíríà. Ṣé n tí ó fi sàtífíkẹ́tì Saudi, gbogbo tó fọjọ́ àárọ̀ rẹ̀ ṣe as youth, kí ni èso tẹ́ ẹ fẹ́ kó bí lórílẹ̀‐èdè tí wọ́n ti lóru sàtífíkẹ́tì yẹn fi ṣiṣẹ́? Kí lẹ fẹ́ kíru ẹni, kí lẹ fẹ́ kíru ọmọ bẹ́ẹ̀ ò dà sínú system tá a wà yìí? Tí mo bá ń sọ̀rọ̀ nípa common sense, àwọn èèyàn máa ń rò pé ọ̀rọ̀ ẹnu lásán ni. Kì í sọ̀rọ̀ ẹnu. Ìtí wọ́n pè ní common sense kan tó lóye lórí ni, kò rọrùn láti rí cheaply. Òun là ń pè ní common sense. Common sense ní farahàn tá à ń wò wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Báwo ni èèyàn yóò ṣe máa sọ pé ọ̀run lòun ò máa lé ńgbà tá a ti bí sílé ayé, yóò wá máa ṣiṣẹ́ ọ̀run? Gbogbo ìrìn àjò tá a máa kọ, ẹ̀kọ́ tá a máa kọ, ẹ̀kọ́ ọ̀run ni láti belenja báyìí. Nílẹ̀ Haúsá tó máa bímọ ọkùnrin, gbogbo ọmọkùnrin wọn wò kó lọ lé kéwú lọ́dọ̀ àáfàá kan, àáfàá tó náà níṣẹ́ lọ́wọ́ tí ń ṣe tí fi ń jẹun. Àwọn ọmọ yẹn kò sóúnjẹ, kò sómi, kò sáṣọ tí wọ́n wọ̀, kò síbi tí wọ́n máa sùn. Bí wọ́n sì wá máa dàgbà sínú ẹ̀kọ́ yẹn nìyẹn títí títí tí ní tí wọ́n sì máa kọ́ wọn ni pé àwọn tẹ́ ń wò ń ta yẹn o, ọ̀tá yín ni wọ́n o, ẹ̀yin nìkan lọ́lọ́run fẹ́ràn, tọ́lọ́run fẹ́ pèsè, tọ́lọ́run ti pèsè ọ̀run fún. Látara bẹ̀ táwọn ọmọ ìbá dàgbà, àwọn ò máa yìnbọn sáwọn tí ń lọ jẹ́jẹ́ wọn lójú títì pé kí wọ́n máa kú, nítorí pé iṣẹ́ tọ́lọ́run rán àwọn ń tà wọ́n nu. Òun ní ń bí bandit, òun ní ń bí Boko Haram lẹ́nìí nílẹ̀ Haúsá. Àwọn Haúsá gan tó jẹ́ elite wọn, wọn ò ríbi darí ìrìn àjò wọn sí mọ́, ọkàn tí wọ́n gan ò balẹ̀. Òun ni òwe tá bàbá wa ti máa ń pa tijọ́ tijọ́ látijọ́ tijọ́ tipẹ́ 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 nílẹ̀ Yorùbá pé tí ara alẹ́ máa jẹ kòkòrò kí kòkòrò, tá a bá rẹni sọ fún, hùrùnhùrùn rẹ̀ ò ní jẹ́ kí gbogbo ọjọ́ rọrùn sùn lóru. Òun ni tẹ̀ ń wò nílẹ̀ Haúsá tẹ̀ ń wò ó. Ṣé wọ́n wá lálàáfíà lénìí nílẹ̀ Haúsá? Wọn ò lálàáfíà. Etí aṣàfihàn rẹ̀ yìí ó burú jù báyìí lọ o, ó burú jù báyìí lọ. Àti rí ibi tó ti gbé amọ̀ tàǹkì jáde lẹ́nu àná sẹ́ni tí wọ́n ń gorí ẹ̀, tí wọ́n ready fún war, wọ́n ready fún ogun gidi, láì ṣe pé wọ́n fẹ́ gbalẹ̀ epo tí wọ́n ò ṣe tán àti gba orílẹ̀ ọba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, táwọn sọ pé àbí wọ́n fẹ́ àwọn náà wọ́n in control. Torí ẹ̀, ẹ wo ibi tí ẹ wo ìṣòro táwọn kì bọ́ra wọn lọ́rùn. Wọ́n dẹ̀ rí náà rí kéèyàn bẹ̀rẹ̀ láti sẹ́ńtúrì Century ní problem yẹn ti bẹ̀rẹ̀. Ẹ̀wọ̀n tó dominate, ẹ̀wọ̀n tó dà, ẹ̀wọ̀n tó result sílẹ̀ ní ilẹ̀ Haúsá. Bẹ́ẹ̀ náà ni àwa náà ti rí tiwa ńlẹ̀ Yorùbá báyìí. Títí ilẹ̀ Yorùbá yìí ló wá fẹ́ burú jù, torí mo sọ̀rọ̀ kan pa àmọ̀ pé ìhà tí Yorùbá kọ sí ìmọ̀ ẹ̀kọ́, ó tún lóye lórí ju ń tá a kọ sí àwọn nǹkan yòókù lọ. Yorùbá value ìmọ̀ púpọ̀. Látara àwọn agbára ló sọ wá dẹni tó gba Ìsìláàmù ńlẹ̀ Yorùbá. Agbára làwọn bàbá wa wá débẹ̀, kò sí nǹkan kan agbára pèsè alẹ́ èèyàn lè fa tẹ̀sùbá àti nǹkan ó sì máa ṣẹlẹ̀ níta wá débẹ̀ nu. Táwọn bàbá yẹn náà gbà tán tí wọn ò mọ̀ pé tí ó bìrè ìtì ń bí ìbíkúbi lọ́dọ̀ tiwa náà. Ẹ wo orí Facebook yìí láti bí ọdún bíi 4 5 sẹ́yìn, ẹ wo social media fracas, ẹ máa rí ọ̀rọ̀ ẹ̀sìn ni, pàápàá jùlọ lórí Islam tí ó máa àtàkì àwọn èèyàn míì. Wọ́n wá ti wá àtàkì àwọn ẹ̀sìn yòókù títí títí títí, àwọn ìyẹn tiẹ̀ wá keep mute tí wọ́n sọ̀rọ̀ mọ́. Wọ́n wá àtàkì ara wọn, wọ́n ń fọlọ́pàá gbéra wọn. Kódà bí ara máa ń bọ̀ láti Mẹ́kà, wọ́n ó lọ arrest ẹ̀ nínú airport, wọ́n ó gbé lọ sí prison níbi tí wọ́n ya wèrè dé. Kí ló fa ẹ̀kọ́ yẹn? Ìṣòro tó bá wọn lé Haúsá lẹ̀ ń rí díẹ̀díẹ̀, àràpá rẹ̀ lẹ́ ń dọ́gbọ́n rí nílẹ̀ Yorùbá lè ní. Títí wa ó sì burú ju tiwọn lọ, torí àwa ti ní ìmọ̀ tó jinlẹ̀ ju tọ̀dọ̀ tiwọn lọ ní Haúsá. Àwa ti ní àwọn tó ní ìmọ̀ nínú ẹ̀ gan, àti rán wọn lọ Cairo, àti ráwọn èèyàn tó lọ Saudi, tó ti lọ kéwú lọ́hùn, tí ò sí tá fi ń ṣe tó má ti dé. Kò sí nǹkan tá fi ń ṣe ju pé ká dé, ká bẹ̀rẹ̀ sí ní da àdúgbò láàmú, ká máa han àwọn èèyàn, ká máa wọn iná fáwọn èèyàn pé ìwọ ọ̀wọ́ náà ni eléyìí, àlìkíámà ó dé bá láìpẹ́ yìí. Àwọn ni wọ́n ń rí ìwé àlìkíámà ń bẹ lọ́wọ́ wọn, ìwé iná ọwọ́ wọn ló wà. Wọ́n ti wà láwùjọ tiwa náà. Ẹ wá wo odidi ọba nílùú wo, ẹ wo tí wọ́n sọ́dà. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọ́n sọ́dà ni, nítorí pé bí àrò Haúsá Haúsá ò ní bá àpapá lúwa, tọ́ba ìlú ò bá ti ní kínní common sense, ọ̀rọ̀ kínkínní ni ó trigger wàhálà nù gbèsè ayé rẹ̀, yóò sì dìdàkudà. Onírú tó ṣẹlẹ̀ ń wò tẹ́ ń wò ó, torí àwọn èèyàn ń pè mí, wọ́n ní kí n dá sọ̀rọ̀ òwò, kí n sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ òwò. Mo kàn kí lẹ fẹ́ sọ ń pa àwò. Bàbá wa Sokoti Alẹ́gbẹ̀dẹ ọ̀run tí wọ́n ń sọ̀rọ̀ òwò láti ẹjọ́ yìí, ṣé ẹ mọ̀ tójú wọ́n ti rí lórí ọ̀rọ̀ òwò? Wọ́n ti sọ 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 sọ. Ṣé àwọn ará àwò gan, ṣé wọ́n tẹ́wọ́ gba gbogbo ọ̀rọ̀ tí bàbá Sokoti ń sọ? Torí gbogbo wọn ò tí ì rí náà rí lónìí. Ẹ fi wọ́n lẹ̀, ó dọ̀la. Inú mi dùn kó dìde èèyàn kan jáde tó fi ra rẹ̀ jìn. Àwọn bíi méjì Awíkókó náà, òun náà support tí wọ́n hit Olúwo pẹ̀lú gbogbo àwọn wàhálà tí ń dánwò ní ìyàwó. Ẹ wá wò ó, sólúwo rò pé tróònù yẹn ìran mùsùlùmí nìkan ni ó máa lò lọ. Tí Kìrìsìtẹ́nì bá wá débẹ̀ lọ́la, yóò dógún. Ọ̀la yẹn là ń sọ̀rọ̀ ń pa rẹ̀, kì í ṣe tèní, kì í ṣe ní because tọ́la bá máa dé níwò, tí Kìrìsìtẹ́nì náà bá padà gba ipò ọba níwò, yóò léwu, torí kíní tí ọba wo Abdulrasheed ń dálẹ̀ yìí, kíní yìí yóò ti gbinnikún, tí ó ti kóra jọ, tí ó ti lágbára. Nígbà tọ́ba mi ò bá jẹ, wọ́n tẹ̀lé láwọn òfò bá Kírísítẹ́nì fọba mùsùlùmí làwọn fẹ́, èyí ó tún dogun. Ìwó ti wà nóde. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ọba Ghandi, tó bá jẹ́ pé mùsùlùmí ni wọ́n lọ jẹ lọ́ba ni, ìṣòro tá a rí ní ìwé ìlà máa rí l'Ógbómọ̀ṣọ́. Tó Ògbómọ̀ṣọ́ fi ṣẹ́ díẹ̀ ni pé àwọn ará Ògbómọ̀ṣọ́, àwọn èèkàn nílùú Ògbómọ̀ṣọ́, àwọn tí bíbí ire tí wọn ò fẹ́ kó ìrìn àjò Ògbómọ̀ṣọ́ wó nílẹ̀ Yorùbá, wọ́n wá pàmò pọ̀ pẹ̀lú ọba ìlú wọn àti mùsùlùmí. Yorùbá yìí ṣe ibi tí èèyàn bá tọ́ bá ẹ̀sìn tó bá fẹ́ ṣe, Yorùbá fààyè gbà ọkọ̀ sí ẹ̀sìn rẹ, kó ṣe tó wù ọ́ lórí ilẹ̀ rẹ, kò sẹ́ni tí ó mọ̀ ọ́ sí, ṣùgbọ́n má kàn fi ní ẹnì kejì lára. N tó fi sọ nìyẹn, òfin ilẹ̀ Yorùbá gan tó sọnù. Má jẹ́ káwọn èèyàn complain pẹ̀lú tó ń ṣe. Ẹ wo Ìmáàmù Tálíà, ẹ wo tí ń dálẹ̀ tó bá ti gorí mọ́ ń bàrí báyìí, ẹ̀ẹ́dọ̀ pọ̀ mọ́ gógóró ni.
Yóò bẹ̀rẹ̀ sí í ṣe wọ́nran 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 wọ́nran. Ṣẹ́jì ọmọdé la fẹ́ pè ní àbí ẹrù tí wọ́n gbé ju làákàyè wọn lọ? Ẹ wo ohun tí Ògbómọ̀ṣọ́ fẹ́ dà. Tí ì bá ṣe pé ọba yẹn jẹ́ Christian, tó bá dẹ̀ ní òun fẹ́ lo owó agbára tó ní lórí imam, ayé ó sọ díjà ẹ̀sìn mọ́ lọ́wọ́, wọ́n sọ dogun ẹ̀sìn. Wọ́n ò ní nítorí pé Gandhi jẹ́ Christian ló ṣe gbógun ti ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n gbogbo ará Ògbómọ̀ṣọ́ náà rí, àwa tá a jára àta gan rí ntí ìmáàmù ń dánwò pẹ̀lú tróònù Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, pẹ̀lú àrífín tí wọ́n mọ̀ pé àáfàá bàbá ọba, ńbo làáfàá ti jẹ́ bàbá ọba, ńbo làáfàá ti níbo wọ́n ti tí àwo ló sọ pé àáfàá bàbá ọba ni. Even ní Saudi, ìmáàmù yìí ṣe bàbá ọba ní Saudi. Wọn ò ṣe pé àáfàá bàbá ọba ńlọrin, tó wá jẹ́ pé ìlú yòókù ńlẹ̀ Yorùbá àáfàá bàbá ọba bẹ̀. Ẹ má wo ọ̀rọ̀ yìí níran o, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ dákẹ́ tẹ́ ń wò, tí wàhálà rẹ̀ bá dé gbogbo yín lẹ́ sáré tẹ̀mí yóò fẹ́ bọ́. Wàhálà ń bọ̀ o, eléyìí tá à ń wò yìí. Now Ògbómọ̀ṣọ́ wá parapọ̀, wọ́n pàmò pọ̀ pé bá a ṣe gbọ́nlé ọkọ bẹ́ẹ̀ la gbọ́nlé àlè. Wọ́n wá lọ chúùsì mọ́ọ̀mù míì nínú ààfin. Wọ́n chúùsì mọ́ọ̀mù míì nínú ààfin. Eléyìí tó fẹ́ kó máa ṣàkóso mọ́sálásí tí ń bẹ nínú ààfin. So wọn ò fẹ́ rí ìmáàmù Tálíà nínú ààfin mọ́, tó túmọ̀ sínú. Ibi tó bá dẹ̀ wù kábíyèsí ni ó darí ìmáàmù inú ààfin sí. Tó bá létò láàrin ìlú tó yẹ kí Muslim rẹ, tó yẹ kí ìmáàmù rẹpẹsẹ̀ntì, yóò ní kí ìmáàmù ààfin lòun trọ́stì ní kó lọ bá wọn handle ẹ̀, ló bá tán. Wọ́n wí ẹjọ́ dà, wọ́n dá l'Ógbómọ̀ṣọ́ sí méjì. Wọ́n dá Islam Ògbómọ̀ṣọ́, wọ́n dá méjì. Tọ́ra ara àwọn wèrè náà tí ó tẹ̀lé ìmáàmù Tálíà lọ, á sì rá àwọn ọmọ ọkọ tí ó dò lẹ́yìn ọba. Bó ṣe rí nu àmì tẹ́ rí l'Ógbómọ̀ṣọ́ òun tí ó dà á lẹ̀ nílẹ̀ Yorùbá. Islam kò síbi tó wà ní world tó lálàáfíà o. The only place tí wọ́n ti embrace àlàáfíà láyé ní Saudi Arabia àti United Arab Emirates tó Dubai. Ibi tí wọ́n ti embrace àlàáfíà náà tán fáwọn èèyàn ní freedom láti ṣe tó wù wọ́n. Ṣe other places bí Iraq, bí gbogbo àwọn Afghanistan, ìṣòro ní Islam jẹ́ ń bẹ̀. West Africa, ẹ lọ wo nǹkan táwọn èèyàn ń dánwò, ẹ lọ wo nǹkan táwọn èèyàn ń dánwò. Gbogbo tó jọ mẹ́sìn ẹ̀sà tó ń rìn wá, táwọn bá mójútó ní tí ó bí ilẹ̀ Yorùbá ló jẹ́ èmi lógún. Ẹ mọ̀ pé àwa àá tètè máa rí, àá sì tètè máa sọ. Tá a bá ti rí, àá sọ. Òdodo ọ̀rọ̀ sì ní sọ pé ká má sọ òun. Wàláhì òdodo ọ̀rọ̀ ni pé ká má sọ òun. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ènìyàn mi tẹ́ bá jẹ́ Muslim, òdodo ọ̀rọ̀ ni mò ń dọ́gbọ́n sọ. Mo dẹ̀ ti ṣàdéhùn fún yín pé ní parọ́ lórí ìkànnì yín láíláí. Ní tó bá jẹ́ òdodo ọ̀rọ̀ ọbẹ̀ lèmi ó sọ. Ẹ̀yin ni kẹ́ ẹ wo ohun tẹ́ ẹ ṣe. Muslim ní bí mo ṣe dúró yìí, àmì Muslim, core Muslim, Muslim to the core. Ṣùgbọ́n ẹ̀mi ò fẹ́ràn yàn jẹ. Mi ì fẹ́ràn kéèyàn máa ṣe nǹkan tí ò ní mọ́pọlọ dání. Arákùnrin kan, ọmọ bíbí ìlú Ìlọrin ni ó fẹ́ jẹ́ bí mo ṣe rẹ́ni tá à ń sọ yìí. Ó sọ̀rọ̀ kan nípa ètò ayé pẹ̀lú ìgbàgbọ́ àwọn mùsùlùmí. Ó ní Muslim máa ń believe wípé gbogbo nǹkan pátá lábẹ́ ọ̀run, àwọn làwọn superior jù, àwọn nìkan lọ́lọ́run dá, Ọlọ́run dá àwọn míì. Ọ̀rọ̀ ń bọ̀ lọ́jọ́ iwájú tí màá sọ tó jọ mọ́ ìrìnàjò bọ́lọ̀ ṣe dá ayé àti tọ̀run. Àmọ̀gbà tọ́lọ́run dá ayé o, kò sì sẹ́ni tó mọ̀gbà tó dá ọ̀run. Ṣùgbọ́n nínú ibi tí ìrìnàjò ayé ti bẹ̀rẹ̀ páwọn èèyàn ṣèwádìí ayé dé, àá bẹ̀rẹ̀ láti bẹ̀. Gbogbo ohun táwọn èèyàn sọ pé ó jọ ó jọ òun, àròbájọ ni o. Anything tẹ́ bá rí kànú Bible àti Quran Òdodo ọ̀rọ̀ ńlá kan mo fẹ́ sọ fún yín lénìí. Gbogbo tẹ́ ẹ bá rí kà nínú Quran àti Bible, ẹ gbà pé 2000 years ago ló bẹ̀rẹ̀. Ayé sì ti wà before now, before 2000. Àwọn tó wá ti ṣẹlẹ̀ before year 2000 yẹn, gbogbo ni à kọ àwọn sí? Inú ìwé wo náà fẹ́ kọ àwọn sí? Torí ẹ̀ ni mo ti fẹ́ kẹ́ ẹ ronú yín dáadáa. Ẹ lo common sense yín. Ayé ju bẹ́ẹ̀ ṣe rò lọ o. Ayé ju Muslim àti Christian lọ o. Ó ju bẹ́ẹ̀ lọ fáfáfá, ó jù lọ ní gedegbe tí ò sí pé story ń bẹ. Ti tèmi ni pé ẹ ṣàṣàyè rí, ẹ ṣe dáadáa nú ayé, ẹ má jẹ́ káyé ó tọwọ́ wa bàjẹ́. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ń pè ní ẹlẹ́sìn lẹ́nìí, tẹ́ ń rò ó wíwà tẹ́ pé bóyá ọ̀run ó ti ṣúọ̀ fún yín, sàtífíkẹ́tì ọ̀run ń bẹ nínú ilé yín, irọ́ ni o. Wọ́n ń tàn yín jẹ ni. Ọlọ́run mọ́ṣẹ́ yín ládọ́run mòótọ́ o. Ìtànjẹ ni o, ìtànjẹ ńlá tó. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, dọwọ́ yín. Ẹ má jẹ́ ká burú tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ẹ má jẹ́ ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí o. Ẹ tètè mójútó gbogbo ibi tí wàhálà bá ti wà, ẹ lọ mójútó bẹ̀ kẹ́ ẹ parí ẹ̀. Nígbà tá a pe tí gómìnà wá sÓgbómọ̀ṣọ́, tí wọ́n pè wọ́n mọ̀tálẹ́ àtọ́ba papọ̀, tí wọ́n yanjú rẹ̀, despite that náà, ìmáàmù sì ń bọ́ sórí mọ́ńbàrí, yóò máa sọ̀rọ̀ sọ́ba, yóò máa pòwe mọ́ba. Ọba dẹ̀ ń gbọ́, kò sọ́ba tí ó wà lórí ilẹ̀ rẹ̀. Ọba ló nílùú o, ọba ló nílùú, ìjọba ló nílẹ̀, ṣùgbọ́n ọba ló ní ìlú. Islam ò níbi kankan lẹ̀ Yorùbá o. Ọmọ Yorùbá tí bá ṣe Islam nínú yàrá rẹ̀ ní tí ń ṣe o. Islam ò níbi kankan, kò ní anything, torí kò sínú òfin wa. A lò fún kankan, kò wúlò fún kankan. Islam ò ṣe kọ́ọ̀pù, kò sóúnjẹ sórí tébù fún anybody. Gbogbo àwọn tó kéwú lẹ́nìí tí wọ́n fi kéwú ṣe ìrìn àjò ayé wọn pátápátá, nuisance lọ́dà sínú ayé. Bẹ́ẹ̀ gba àfà kó mọ kó mọ ń kéwú, bí ò fọmọ lóyún, bí ó fún ìyá ọmọ lóyún. Bẹ́ẹ̀ gba àfà pé kó wá ṣe nǹkan bìkan, bí ò dábẹ̀rú yóò ba bẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ pé pásítọ̀ pé kó lè orí ọmọ ni wọ́n lọ máa gé kiri. Wòlíì ta ni ó gbàdúrà fún yàn tí tó ń káfọ̀ṣẹ́ sínú àpótí? Gbogbo ibi tí wàhálà ti wà, nítorí pé kò bá ìlànà òfin wa lọ. Wọ́n kàn dúró dúró pé káwọn kan lọ ṣiṣẹ́ wá, káwọn dẹ̀ máa gbà lọ́wọ́ wọn. Ìdúró tán dúró nìyẹn. Tó o bá tún fún wọn lówó, wọn á tún yín Ọlọ́run tàbí kí wọ́n sàṣe ọ. Àwọn arìnrìn àjò wọn nu. Àwọn ni wọ́n ń da àlàáfíà ìlú irú. Àwọn ni wọ́n ń da àlàáfíà ìlú irú. Wọ́n ń da ìlú ìlàmú gan, nítorí àwọn náà fẹ́ survive. Torí ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jágbàgbà lù, tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ bá yọ tasara fásarán, kẹ́ ẹ yọ tasara fásarán, kudu jàlùjàlù tó mì tí mì lókè àbí òun náà wọ́n sì máa ń pè é, orí gbogbo wa ní ọjọ́ jálé lórí o. Ọ̀rọ̀ ìmọ̀ràn tèmi ò jù báyìí lọ. Ogun ẹ̀sìn ńlẹ̀ ń wò tí ń nà ká sí wa mú wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ̀ ń wò ó. Ogun ẹ̀sìn ni o. Gbogbo hùrùhùrù tẹ̀ ń rí káàkiri, ogun ẹ̀sìn ni. Tó bá dé, agbára yín ò ní ká. Olóde báwọn ilẹ̀ Haúsá tí wọn ò lálàáfíà dòní tán sá kiri. Àwọn tán rò pa wọn, àwọn ti rọrùn tán, gbogbo Islam ayé wọn mọ̀. Bí Yorùbá ń kírun fún wọn níwájú, wọn ò ní dúró lẹ́yìn ẹ̀ láíláí. Àwọn nu kò sálàáfíà lọ́dọ̀ wọn o. Ìbọn ọlọ́run gbógùn tọrùn rẹ̀ fẹ́ gún sí àsáró gírí yẹn, òun làwọn ọmọ wọn ń kó kiri lẹ́nìí. Ẹ mójútó lẹ̀ Yorùbá o. Ẹ̀yin àgbààgbà, dọwọ́ yín. Èmi ò ní sọ jù báyìí lọ.